Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ ló dé sójú amóhùnmáwòrán yín lónìí tí í ṣe ọjọ́ 4 oṣù kẹrin ọdún 2022. Olúwatóbilọ́ba Fásùgbà lóníròyìn. Ṣáájú, ẹ̀gbọ́n àwọn kókó tó wà ní ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà tẹ́lẹ̀ rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, sọ wípé ipò tílẹ̀ Nàìjíríà wà báyìí ló ti ń bọ́rẹ́lẹ̀. Lọ́wọ́ kan náà ni àáfàá kan ló ti sọ̀rọ̀ tako ìṣèjọba ààrẹ Muhammadu Buhari lórí ipò rẹ̀ àti ipò tó orílẹ̀-èdè Nàìjíríà wà lásìkò yìí. Ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń fapá jánu lórí ìgbésẹ̀ ìṣèjọba ààrẹ Buhari pẹ̀lú bí ó ṣe yọ ìmáàmù náà kúrò nípò. Ọmọ pásítọ̀ kan jábọ́ lẹ́yìn ìyẹ́ ẹ̀ lásìkò tí àwọn àlè pásítọ̀ náà ń bá mú nǹkan sílẹ̀. Àjọ tó ń rí sọ̀rọ̀ ìlú lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ṣèfìlédè iye àwọn tí wọ́n ti rí padà àti àwọn tí wọ́n ṣì ń wá látàrí àkọlù àdó olóró sí ọkọ̀ ojú irin Kaduna. Ọmọ kọmíṣánná kan nípínlẹ̀ Zamfara ni wọ́n ti yìnbọn pa báyìí. Kí n tó mẹ́kúnrẹ́rẹ́ ìròyìn yẹn wá, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like, ẹ kẹ́ ẹ sì tọpa ẹ fáwọn ẹlòmíì kí wọ́n lè mọ̀ tẹ́ ń gbádùn níkànnì yìí. Lójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ìsàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti kàn sí yàrá ìpolongo ọjà wa. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ló ti ṣàlàyé wípé ìmẹ́ ètò ààbò ilẹ̀ Nàìjíríà lásìkò yìí ti wá gbogbo débi wípé ń ṣe ni ọkàn àwọn aráàlú ò balẹ̀ mọ́ lábẹ́ ìṣèjọba ààrẹ Muhammadu Buhari, eléyìí tó sì jẹ́ pé ipò nǹkan ló ti wá túbọ̀ ń polúkúrú muṣu sí báyìí. Ó sọ èyí nílùú Abẹ́òkúta ní ilégbèé rẹ̀ kan. Níbẹ̀ ló ti ṣàlàyé ipò tí nǹkan dé dúró ńlẹ̀ yìí àti bó ti jẹ́ pé ẹ̀mí àwọn èèyàn ò dè mọ́, yálà ó fẹ́ lọ lójú òpó tirin ni tàbí lórí ilẹ̀, bákan náà lójú òfurufú, tó sì wípé abẹ́ ìṣèjọba ààrẹ Buhari lélẹ́yìí túbọ̀ wá ń burújà ju tàtẹ̀yìnwá lọ. Ẹ̀wẹ̀, ìmáàmù kan eléyìí tí ó jẹ́ ìmáàmù ní olú ilé aṣòfin tí ń bẹ nílùú Àbújá, ìyẹn Sheikh Nuru Khalid, ló ti ṣàlàyé pé ìṣèjọba ààrẹ Buhari ló jẹ́ wípé ó kàn fi nǹkan lẹ̀ láì ṣe ni. Ìmáàmù náà ló bẹnu àtẹ́lu ìṣèjọba ààrẹ Buhari lórí ipò tí nǹkan dé dúró, tó sì ní ojú tó kù díẹ̀ káàtó. Ó ṣàlàyé ipò tọ́rọ̀ náà dé dúró lẹ́yìn ọ̀rẹ́yìn tí ìṣèjọba rẹ̀ sì padà yọkù nípò bí ẹ yọ jìgá. Ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló ti wà lójú òpó ayélujára tí wọ́n sì bẹ̀rẹ̀ sí bẹnu àtẹ́ lu eléyìí gẹ́gẹ́ bí ohun tó kù díẹ̀ káàtó lórílẹ̀-èdè Nàìjíríà, tó sì ní nǹkan burúkú gbà nírú ìgbésẹ̀ tí ìṣèjọba yìí fẹ́, léyìí tó túmọ̀ sí pé wọn ò fẹ́ òótọ́ ọ̀rọ̀ nílùú. Lọ́wọ́ kan náà ni wọ́n tó mẹ́nu bà bí Pásítọ̀ Enoch Adébóyè náà ti bẹnu àtẹ́lu ìṣèjọba tó wà lóde àti Sheikh Khalid bákan náà, tí wọ́n sì ń sọ pé àwọn túbọ̀ rọ ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn tó jẹ́ àlùfáà àjọ láti tètè wá máa fọ̀hún sóde lásìkò yìí tako ohun tí ọ̀tọ̀ nípa ṣíṣòtítọ́ fún orílẹ̀-èdè àti ìgbéga rẹ̀. Ẹ̀wẹ̀, ìmáàmù eléyìí tí wọ́n fọwọ́ sí júwe ilé fún ọ̀hún ló ti wá sọ̀rọ̀ síta wípé Ọlọ́run nìkan ní gbé ní sípò. Bákan náà ló tún ní Ọlọ́run ọ̀hún náà ni ó tún lè yọni kúrò nípò, tó sì ní kò sí ẹ̀dá ọ̀hún tó lè yọ níbẹ̀. Ìmáàmù àgbà náà, ìyẹn Sheikh Nuru Khalid, òun ló ṣàlàyé ọ̀rọ̀ lásìkò tí wọ́n yọ kúrò nípò rẹ̀ gẹ́gẹ́ bí ìmáàmù ní mọ́sálásí ọ̀hún. Sheikh Khalid ló ṣàlàyé pé Ọlọ́run ọba ló lágbára lọ́wọ́, èyí ó wù kí ìṣèjọba tó wà lóde ó ṣe tàbí ohunkóhun tán lè ṣe kò nítumọ̀, bákan náà ni kò tún olókan. Nítorí náà ló ṣe wípé ohun gbogbo ló wá látọ̀dọ̀ Ọlọ́run ọba Allah. Ẹ̀wẹ̀, ìròyìn ti fi yé ni wípé àwọn àlè pásítọ̀ kan eléyìí tí wọ́n ń bínú jọjọ ni wọ́n kọjú oró mọ́ ìyàwó pásítọ̀, tí wọ́n sì bẹ̀rẹ̀ sí fìyà jẹ kó tó di pé ọmọ ọwọ́ rẹ̀ jábọ́ tó sì gbẹ́mìí mì. Ìròyìn fi yé ni wípé iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ló ti ráwọ́ tó pásítọ̀ kan tó jẹ́ ọmọ 50 ọdún, Isaac Akínbọ́lá, tó ń ti àwọn méjì míì tí wọ́n ní wọ́n jẹ́ àlè rẹ̀ nínú ilé ìjọsìn kan náà, eléyìí tí wọ́n ní ń ṣe ni.
Wọ́n bẹ̀rẹ̀ sí hùwà kò tọ́ sí ìyàwó pásítọ̀ náà, ẹni tó pẹ̀ jẹ́ Dáṣọ́lá Akínbọ́lá, léyìí tó sì padà yọrí sí bí ọmọ oṣù 8 bó ṣe jábọ́ lẹ́yìn ẹ̀, léyìí torúkọ ọmọ òun sì ń jẹ́ Ọbádáyà Akínbọ́lá. Pásítọ̀ náà àtàwọn méjì ọ̀hún ni wọ́n forúkọ wọn léde. Orúkọ àwọn méjì ọ̀hún ni Esther Olówólayémọ̀, ọmọ ọdún 29, Olúwakẹ́mi Ọ̀ṣínbàjò, ọmọ 30 ọdún, eléyìí tí wọ́n gbámú ṣekún lórí ikú ọmọdé náà. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, DSP Abímbọ́lá Oyèyẹmí, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ náà àtẹ̀jáde tó fi léde. Níbẹ̀ náà ti ní ń ṣe ni wọ́n ti gbé àwọn tọ́rọ̀ kàn lọ sí ẹ̀ka ìfimúfínlẹ̀ síwájú, léyìí tí ẹni tí ajé ìwà ọ̀rọ̀ náà bá ṣẹlẹ̀ lórí yóò lè jó lámbápà níwájú òfin. Ẹ̀wẹ̀, àjọ tó ń rí sọ́nà reluwé lórílẹ̀‐èdè Nàìjíríà ló ti ṣàlàyé wípé àwọn tó jẹ́ èrò inú ọkọ̀ reluwé eléyìí tí wọ́n sọ ìbúgbàwàdà olóró sí lópòpónà Àbújá sí Kaduna, ó ní wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ pé àwọn kan ti wà tí wọ́n ti padà ń rí, tí wọ́n sì ti ń wá àwọn yòókù báyìí. Ọ̀gá àgbà àjọ náà, ìyẹn Alàgbà Felix Okiria, òun ló fàtẹ̀jáde ọ̀hún léde lónìí níbi tó ti ṣàlàyé wípé àwọn tó ti ń lọ síbi ìgbaniye, òun ni wọ́n ti ń láǹfààní àti kàn sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, tí ó sì ti mọ ipò tí wọ́n wà báyìí. Ó ṣàlàyé pé àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bíi 51 òun ló jẹ́ pé kò lọ nígbà tí wọ́n pè wọ́n. Bákan náà ló ní àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ míì náà tún wà tí wọ́n ń pè, àmọ́ tí wọn ò gbé ìpè wọn. Wọ́n ní àwọn yẹn tiẹ̀ tó bíi 35. Ó ṣàlàyé ipò tí nǹkan dé dúró báyìí wípé àwọn kan nínú wọn ni wọ́n ti ń rí ìtúsílẹ̀ gbà báyìí, tí wọ́n sì ti ń gbà wọ́n padà tí débi pé wọ́n ti ń wà lálàáfíà. Lákòótán, ìròyìn fi yé ni pé ọmọ kọmíṣánná kan ní ìpínlẹ̀ Zamfara, ẹni tó jẹ́ Ibrahim Mama Tsafe, eléyìí tó ti ṣe bẹ́ẹ̀ tó ti kọ̀wé tó ti jẹ́ ajagun fẹ̀yìntì, ó ní wọ́n ti ṣàlàyé pé òun náà ló tún jẹ́ kọmíṣánná fún ètò ààbò àti ọ̀rọ̀ abẹ́nú nípínlẹ̀ Zamfara. Ìròyìn fi yé ni pé ọmọ rẹ̀ ọ̀hún, òun ni wọ́n ti bẹ́ẹ̀ tí wọ́n ṣekú pa lásìkò tí àwọn agbébọn dédé ya wọ̀lú Tsafe ní Àbádì níjọba àbílẹ̀ Tsafe ní ìpínlẹ̀ Zamfara. Ìròyìn fi ni pé ń ṣe ni ọ̀gọ̀rọ̀ àwọn èèyàn bẹ̀rẹ̀ sí sá àsálà fẹ́mi wọn lásìkò tí àwọn ẹni bí ọ̀hún dédé wọ̀lú lójijì ní agbègbè kan tí wọ́n ní kò jìnnà púpọ̀ sí ẹkùn gúúsù ìlú náà. Lọ́wọ́ kan náà ni wọ́n ní ọmọ kọmíṣánná náà wọn ló jẹ́ pé ó ń ṣàdúrà lọ́wọ́ ní mọ́sálásí lásìkò tó di wípé wọ́n ṣekú pa ọ̀hún. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ náà, SP Mohammed Shehu, ó ní àwọn oníròyìn gbìyànjú láti kàn sí kí wọ́n lè fìdí ọ̀rọ̀ múlẹ̀ látẹnu ẹ̀, àmọ́ tí kò gbé ìpè rẹ̀. Lọ́wọ́ kan náà, gbogbo akitiyan oníròyìn sí kọmíṣánná ọ̀hún fúnra rẹ̀ ń ló jákulẹ̀ tí wọn ò sì láǹfààní láti gbóhùn lẹ́nu tiẹ̀ náà. Èyí lópin ìròyìn àpapọ̀ àfútilédé àsìkò yìí, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ má gbàgbé ojú òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe, kẹ́ ẹ like ẹ, ẹ pín fáwọn ẹlòmíín kán mọ́ tẹ̀ ń gbádùn níkànnì yìí. Lọ́wọ́ kan náà, ẹ bọ́ sójú òpó ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram wa, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ̀sí ń wò lọ́wọ́ ọ̀sàlẹ̀ amóhùnmáwòrán yín lẹ́tẹ̀ láti lè fi kàn sí yàrá ìpolongo ọjà wa. Ẹgbẹ́ àwọn kókó oníròyìn ọ̀hún lẹ́ẹ̀kan sí kí n tó máa lọ. Mo ti kà á fún yín wípé Ọbásanjọ́ ti bẹnu àtẹ́lu ipò tílẹ̀ Nàìjíríà dé dúró báyìí lábẹ́ ìṣèjọba ààrẹ Buhari. Ẹ̀rí gbọ́ pé Sheikh Nuru Khalid ó ní ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà ti ń fapá jánú lórí bí ìṣèjọba Buhari ṣe yọ kúò nípò ìmáàmù tó wà. Lọ́wọ́ kan lẹ́tún rí gbọ́ wípé ń ṣe ni ìmáàmù ọ̀hún ti sọ̀rọ̀ lórí bí wọ́n ti yọ́pò òǹpò, tó sì wípé Ọlọ́run Ọba Allah nìkan ní fi ní sípò títún yọ̀ ní kú òǹbẹ̀. Mo tún mú wá fún yín wípé àwọn tó jẹ́ àlè pásítọ̀ kan na ìyàwó pásítọ̀ débi pé ọmọ jábọ́, ó sì gbẹ́mìí mì. Mo tún kà á fún yín pé àjọ tó ń sọ̀rọ̀ rẹ̀lúwẹ̀ ilẹ̀ Nàìjíríà ti sọ pé àwọn ti ń rí àwọn tó jẹ́ èrò inú ọkọ̀ ojú irin kan báyìí. Mo tún mú wá fún yín wípé ọmọ kọmíṣánná kan nípínlẹ̀ Zamfara ni wọ́n ti yìnbọn fún látọwọ́ àwọn agbébọn. Èyí lópin ìròyìn àpapọ̀ àfútilédè àsìkò yìí. Olúwatóbilọ́ba Fásùgbà lọ́kàròyìn. Ẹ ṣeun o, ó dìgbà kan náà ká fi rè pàdé.
Oh, na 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 na. If you want to know what's going on in city, Or you want to listen to the latest news and gist? No stress, oh, just tune to BGI